Kọ́ṣẹ́ ní ọ̀rẹ́ tímọ́tímọ́ obìnrin?
Ah, mo lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ obìnrin dáadáa tó tiẹ̀ pọ̀.
Ẹ ní bestie ọkùnrin?
Bẹ́ẹ̀, mo ní dáadáa.
Ó ti tó bí ọdún mélòó tẹ́ ti jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́?
9 years báyìí.
9 years.
Tá a bá ń bára wa ṣe bóyá wọléwọ̀de, ìyún ò mean pé bóyá ká lọ mọ fẹ̀yìn ara wa lélẹ̀, ìyún ò mean kankan, kò ní ẹni ìṣùwọ̀n kan tó ti yé báyìí, èèyàn lè lọ́rẹ̀ẹ́ obìnrin dáadáa.
Ah, mi ò lè believe ṣe ń pọ́kùnrin ni, mi ò lè believe.
Ẹ kí ni ó ṣẹlẹ̀ sáwọn ọkùnrin?
So bá tó ti jẹ́ pọ́kùnrin ni, ẹ̀yin ọkùnrin lẹ máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé normal normal ọkùnrin máa parọ́ pé èmi àti ẹ̀ kò sí nǹkan kan, bestie ni wá, but èmi màá kàn gbọ́ ni, but mi ò lè believe.
Sẹ́yìn obìnrin ò wá lè parọ́. Ojú wo nìyàwó yín fi wo?
Ah, kí n tó fẹ́ òun gan-an, mo ti ń ní àwọn ọ̀rẹ́ obìnrin lóríṣiríṣi tí ì ṣe pé bóyá à ń fẹ́ra wa.
Because báwo lọkùnrin àti obìnrin tán ṣe máa máa jọ́rẹ̀ẹ́, kò dẹ̀ ní sí anything láàrin wọn? Ó lọ fún àgọ́sà.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.
Ó dáa, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀ sí láàárín ìgboro ní ọjọ́ tòní. Ẹ̀yin náà ti mọ̀ pé bá a ṣe máa ń ṣe láti gbàdégbà leléyìí tá a máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Ní ọjọ́ tòní, a fẹ́ bá àwọn aráàlú sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tó ti máa ń dá awuyewuye sílẹ̀. Ìyẹn ni wípé ṣó tiẹ̀ ṣeé ṣe kí ọkùnrin àtobìnrin kán jọ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́, ìyẹn bestie bá ṣe máa ń pè láyé òde òní, bestie mi, bestie mi. Ṣó ṣeé ṣe kí ọkùnrin àtobìnrin jọ súnmọ́ra wọn pẹ́kípẹ́kí láì jẹ́ pé nǹkan wọnú nǹkan, ẹ mọ̀rọ̀ ẹ̀, láì jẹ́ pé wọ́n ń gbéra wọn débẹ̀, wọ́n ń ṣe kinní yẹn fúnra wọn, ẹmọ̀rú ẹ̀? Ṣó ṣeé ṣe kó wáyé bẹ́ẹ̀ kárí àwọn tó máa jọ̀rẹ́ tímọ́tímọ́, ọkùnrin àtobìnrin, láì ṣe pé ọ̀rọ̀ fífẹ́, ọ̀rọ̀ ká máa bára wa ṣe nǹkan papọ̀ ó wà ń bẹ̀? A fẹ́ lọ bá àwọn aráalé sọ̀rọ̀, ká gbọ́ èrò ọkàn wọn láàrin ìgboro. Ó yẹ já lọ káwa tó lọ, ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe sórí YouTube channel yìí, Yemi Dynamic TV. Bẹ́ẹ̀ bá ti subscribe, ẹ bá wa tẹ notification. Ó yá, ẹ já lọ gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Ó yá o. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni ó ṣeé ṣe kéèyàn ní ọ̀rẹ́ obìnrin tó jẹ́ best friend?
Ó ṣeé ṣe, ó ṣeé ṣe, ó possible.
Tí ò dẹ̀ ní sí pé ẹ̀ ń gbé nǹkan wọnú nǹkan, ẹ̀ ń ṣe ẹmọrú ẹ̀?
Inú ẹ̀ kò sí bídìí inú ẹ̀ rárá, kéèyàn ní ọ̀rẹ́ obìnrin, kò sí nǹkan kan bẹ̀.
Mi ní pé ṣé bídìí wà, ṣé pé ó ṣeé ṣe láì jẹ́ pé ẹ bẹ̀rẹ̀ sí í fi ọ̀lẹ̀ tú ẹ̀kọ́ ara yín wò?
Ah, òpó actually ìgbà míì tá a bá ń bára wa ṣe bóyá wọléwọ̀de, ìyún ò mean pé bóyá ká lọ mọ fẹ̀yìn ara wa lélẹ̀, ìyún ò mean kankan, kò ní ẹni ìṣùwọ̀n kan tó ti yé báyìí, èèyàn lè lọ́rẹ̀ẹ́ obìnrin dáadáa.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ṣe ní ọ̀rẹ́ tímọ́tímọ́ obìnrin?
Ah, mo lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ obìnrin dáadáa tó tiẹ̀ pọ̀.
Èwo ló nínú àwọn tó súnmọ́ yín dáadáa nú wọn, ṣé ó lé àwọn tó yẹ pé tẹ́ ẹ̀ bá rí ara yín gan báyà láàrin ọjọ́ 3, kò ní ọkàn yín ò ní balẹ̀?
Ah, ah, irọ́ o, kò sí ní tó jọ mọ́ nǹkan báyẹn. Tí ò bá rí mi gan, á ṣe kí ni, á wá mi wá ṣọ́ọ̀pù, àmì èmi náà ò bá dẹ̀ rí, màá wá lọ ṣọ́ọ̀pù wọn.
Ẹ dákun, ojú wo nìyàwó yín fi wo?
Ah, kí n tó fẹ́ òun gan-an, mo ti ń ní àwọn ọ̀rẹ́ obìnrin lóríṣiríṣi tí ì ṣe pé bóyá à ń fẹ́ra wa, tinú mọ́ àmì tinútinú la fi ń sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa, tí ò sí pé bóyá à ń bára wọn ní anything pọ̀.
Táwọn tọ́rẹ́ obìnrin yín bá wá pè yín níbi tí ìyàwó yín wá, ṣé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣé ìyàwó yín ìfẹ́ fún yín láwọn attitude kọ̀ọ̀kan?
Ah, gbogbo obìnrin náà ni ó máa ń jowú bákan bákan pé ẹ talent tó pè ọ́, talent tó pè ọ́, kí o sí nǹkan kan bẹ̀ tó ọ̀rẹ́bìnrin mi ni, àmì ọ̀rẹ́bìnrin mi ni, àdẹ̀ ní nǹkan pọ̀. Kí n tó fi ọgbọ́n èmi gán ti ṣe kí ni mo ti ń láti jọ ń sọ̀rọ̀, àdẹ̀ ní anything papọ̀ rí.
So àtẹni kò sí any point tó tiẹ̀ wá sí yín lọ́kàn pé àwọn ọ̀rẹ́ obìnrin tẹ ní pé ẹ gbé súnmọ́ wọn náà, àti kúkú ti mọra wa, ṣé kájọ máa ṣe bẹ́ẹ̀?
Ah, ah. Gbogbo yẹn at times gbà mí, ẹ mọ̀ ilé náà, ẹni tó jẹ́ pé a ti jọ wà ẹ̀kọ́ nǹkan ti ní, ó ti lọ́kọ tó ń fẹ́, èmi náà ti níyàwó tí mò ń fẹ́, ó lè pè mí at any time pé alpha o, ó lè fẹ́ kí mi kó gbò mí, kémi náà ṣe ègbón rẹ̀. Kò sí bídìí ń bẹ̀, aláyé mi, kò sí bídìí ń bẹ̀.
Ó dáa, ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Èmi ni Asimiyu Adétúnjì Adéwuyì.
Ó dáa, ẹ ṣé gan ni o, àdúpẹ́ gan ni. Ẹ bá wa káwọn ọ̀rẹ́ yín obìnrin o.
Everybody ó gbọ́, everybody ó gbọ́.
Ẹ ní bestie ọkùnrin?
Bẹ́ẹ̀, mo ní dáadáa.
Ó ti tó bí ọdún mélòó tẹ́ ti jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́?
9 years báyìí.
9 years. Láàárín èmi àtẹ̀yìn, ṣé kò sí bóyá láwọn àkókò kan tóun gan ṣàìdé sọ pé alpha náà?
A kò ṣẹlẹ̀ rí o, because ó jẹ́ nǹkan tó yẹ pé ó mature dáadáa, so kò sírù nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin náà ẹ at some point ẹ má pòrọ̀, ṣé ẹ ní feeling díẹ̀díẹ̀, ẹ sá tún sáré gbé kúrò lọ́kàn pé ah, no, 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 no?
Kò ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ rí?
Rí àtọ̀, mi ò ní feelings nǹkan bẹ́ẹ̀ yẹn, kò ṣẹlẹ̀ rí.
Tó bá wá di ọ̀la, tó bá wá padà á kọ ẹnu sí yín pé ah, alpha náà, babe?
Ah, ọ̀rẹ́ ti já náà nìyẹn.
Ọ̀rẹ́ ti já.
Ẹ nà án.
But ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Tó bá jẹ́ pé ọkọ yín wà ní bestie obìnrin tó ń jọ close, ṣé ẹ máa believe tẹ́ bá béèrè pé àáfà náà daddy wa àbí ìfẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀ láàrin wa àti babe yẹn? Ṣé ẹ lè believe tán bá sọ fún yín pé kò sí nǹkan kan?
Ah, mi ò lè believe, ṣe ń pọ́kùnrin ni, mi ò lè believe.
Kí ni ó ṣẹlẹ̀ sáwọn ọkùnrin?
So bá tó ti jẹ́ pọ́kùnrin ni, ẹ̀yin ọkùnrin lẹ máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé normal normal ọkùnrin máa parọ́ pé èmi àti ẹ̀ kò sí nǹkan kan, bestie ni wá, but èmi màá kàn gbọ́ ni, but mi ò lè believe.
Sẹ́yìn obìnrin ò wá lè parọ́?
Ah, èmi ò lè parọ́.
Mo máa ti gbọ́ lẹ́nu àwọn ẹ̀ pé àwọn ọkùnrin míì gan, obìnrin míì wà àti pé kínní kan bestie mi ni beds ni wọ́n ní nǹkan kan ń lọ lábẹ́lẹ̀.
Ah, bóyá fún àwọn Gen Z ti time yìí ṣá o, àwọn obìnrin tó ṣẹ̀ ń ṣe kinní ìsìn bọ̀ lọ́dọ̀ ti tèmi ò, mo ní bestie, kò dẹ̀ sẹ́ni
Kò dẹ̀ sí anything, ṣùgbọ́n ọjọ́ tó bá wá bá na ẹnu sí pé alpha na.
Ọjọ́ náà ni kò sọ̀rẹ́ mọ́ nìyẹn.
Kò sọ̀rọ̀ ẹ̀ mọ́ nìyẹn.
Kò sọ̀rẹ́ mọ́ nìyẹn.
A jẹ́ wípé ó ṣeéṣe kéèyàn jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ láì jẹ́ pé èèyàn ní nǹkan kan papọ̀.
Ó ṣe ṣe dáadáa, ó ṣe ṣe.
Ó dẹ̀ dá yín lójú?
Bẹ́ẹ̀ ni.
Ó dá, ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Ọmọ Fọláwẹ́ Ayọ̀ ni.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ fún àsìkò yín.
Sir, mi ò lè really dá ọ̀rọ̀ yẹn clearly because èmi tẹ́ ń wo yìí, mi jẹ́ mi ò ń ṣe ẹni tó máa ń kó ọ̀rẹ́, so mi ì mọ bíbẹ̀ yẹn bó ṣe máa lọ. And normal normal, tá bá ní ká wò ó, ó rare gan, ó dẹ̀ wà risk because báwo lọkùnrin àti obìnrin tán ṣe máa máa jọ̀rẹ́, kò dẹ̀ ní sí anything láàrin wọn? Ó lọ fà gan sir.
Ó lọ fà.
Bẹ́ẹ̀ ni, ó lọ fà, but mi tún lè fi gbogbo ẹnu sọ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ń ṣẹlẹ̀ láàrin wọn because Islamically, wọ́n ní nǹkan tó ju wa ò bá tó, a gbọ́dọ̀ fọwọ́ sọ̀yà pé ó ń ṣẹlẹ̀. So mi lè sọ pé ó ń ṣẹlẹ̀, mi ò, but tá bá ní ká wo feel bó nǹkan ṣe ń lọ generally, ó possible kó máa ṣẹlẹ̀, but èmi ò sọ pé ó ń ṣẹlẹ̀ because kò sójú mi.
Ṣẹ́yìn náà ti bá àwọn obìnrin pàdé tó jẹ́ pé wọ́n sọ pé "Ah, mo ti kódà mo like kí n lọ́rẹ̀ẹ́ ọkùnrin jà àwọn obìnrin ẹgbẹ́ mi lọ torí wàhálà àwọn obìnrin pọ̀"? Ẹ ti bá rú ẹ láwọn èèyàn bẹ́ẹ̀?
Ó wà dáadáa.
Tí wọ́n sọ pé àwọn gbà kan ní ọ̀rẹ́ ọkùnrin ju obìnrin lọ.
Sure, ó wà dáadáa, but ẹni kálukú ló mọ nǹkan tí ẹ mọ̀. Ọkùnrin, obìnrin tó sọ irú statement bẹ́ẹ̀ yẹn, ó ti máa bá obìnrin sọ̀rọ̀ rí, so ó dẹ̀ ti máa mọ disadvantages àti advantages tó ń rí láàrin wọn. So tó bá bọ́kùnrin náà sọ̀rọ̀ ẹ̀, òun ló mọ nǹkan tó pì ẹ́ kíru obìnrin tó lè sọ statement yẹn jáde lẹ́nu. And àmárọ́kùnrin náà tó máa ní àmú like fi obìnrin ṣe best friend mi, whatever, I understand, so.
Ṣùgbọ́n ẹ̀yin ò ṣáà lọ́rẹ̀ẹ́ lọ́rọ̀ kan?
Àmì ní o, láti mi ní ọ̀rẹ́ kankan o.
Tí máa fẹ́ jọ̀rẹ́ yín kọ́, ẹ máa lé mi.
Àwọn ọmọọṣẹ́ mi kò ní gbà because àwọn ọ̀rẹ́ mi wọn ní fẹ́ kẹ́ ẹ replace àwọn.
Ah, ó ti tán, ẹ̀yin ọmọọṣẹ́, má bínú o.
Yes, sir.
Ó dà, ẹ ká gbà pé ẹni tẹ́ ń date, ọkùnrin tẹ́ ń date, ó wá close pẹ̀lú obìnrin kan, tẹ́ wá sàdé challenge ká, "Babe náà, kí ni ìwà tí ọmọ ìwà tí babe yìí, ọmọge tí ẹ ti close jù náà, kí ló wà láàrin yín?" Kó tó wá sọ fún yín pé kò sí nǹkan kan, ṣé máa believe?
Mo lè believe because in the first place, ọkùnrin tó bá fẹ́ fẹ́ sílé, o ní láti trust ẹ̀. So tá bá ní ká wo tìyẹn, mo máa believe ẹ̀. Tó bá dẹ̀ wù, tó bá ṣe nǹkan tí mi expect, ó kù ó kọ lọ́rùn, but ọkọ téèyàn fẹ́ sílé, èèyàn ní láti trust ẹ̀. So tó bá sọ pé báyìí ló ṣe rí o, mo máa gbà, but tó bá dẹ̀ fọkọ̀, problem tiẹ̀ nìyẹn ṣá.
Problem tiẹ̀ nìyẹn ṣá, kì í ṣe tí.
Kò ń ṣe tèmi.
Ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Zainab lorúkọ mi ṣá.
A dúpẹ́ lọ́wọ́ yín ṣá.
Yes.
Ẹ ṣé gan ni. Is it possible kẹ́ ní best friend láì jẹ́ pé nǹkan kan pa yín pọ̀? You as a person.
No.
Ẹ̀hẹ́n, ṣé pé tí.
But mo yìí sọ no yìí báyìí sí báyìí.
Kí nìdí?
Tẹ́ bá padà post or e grab, so àárẹ̀ àwọn èèyàn tó máa padà sọ pé bí mo ṣe sọ no yẹn, bí I was judging myself grab, because outside is 100% ó certain, so kò sí ọmọ àníkànpọ̀. But as for me o, I'm not sure because mo ní ọ̀rẹ́ obìnrin. I don't keep friends.
Káàtì àwa sọ pé ẹ ní ọ̀rẹ́ obìnrin, so nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ ni pé ẹ máa close gan, kì í dẹ̀ ṣe pé ẹ máa di pé ẹ ń nọnu síra yín àbí pé ẹ ń bára yín ṣe kinní yẹn. Ṣó ṣeé ṣe bẹ́ẹ̀? Ká sòótọ́, ṣó ṣeé ṣe ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan? Ó lọ́jà ẹ.
Ó lórí sọ́mà àwọn pé all those things na kò kì í ṣe ìgbà tó kò kì í ṣe ẹ̀ṣẹ̀, so but ọ̀nà pé tó bá yẹ pé girl yẹn kò ní boyfriend, ló wọ́n ní boyfriend náà, kò ní sọ́mà, so girls wọ́n single, but practically ẹni tó ask one out, ṣe ìbá tó bá ask one out sí báyìí, ẹ lè sọ pé kò ní boyfriend, ó máa ní. Tó bá yẹ pé kò ní boyfriend, so lẹ́yìn ṣe bẹ̀ sí ìyẹn ṣe dà, but ó ní boyfriend, but everywhere good jàre.
Ó dà, tí girlfriend yín bá wá ní bestie tó jẹ́ ọkùnrin, tó dẹ̀ sọ pé tẹ́ wá challenge pé, "Ah babe, ibo ló bọ̀bọ̀ ìwọ àti ẹ ti close jù náà, kí ló ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì?"
Tó sọ pé kò sí nǹkan kan, ṣé ẹ lè gbàgbọ́ pé kì í ṣe pé wọ́n ń la pákó ara wọn, sorry to say?
Àmì ò lè believe anything.
Ẹ lè believe?
Àwọn mo lè believe anything tóbi máa sọ fún mi, but mo kàn kí n bá obìnrin argue ni. Even my girlfriend, I don't know.
Lọ́rọ̀ kan ṣá, tí ẹ bá rí tí obìnrin bá sọ fún yín pé, "Ah, kò dẹ̀ sí nǹkan kan o, babe, kò sí nǹkan kan," ẹ dẹ̀ máa ẹ lè?
No, mo ní argue, but mo believe ẹ.
Ẹ̀ẹ́n, kí ló tẹ̀ ṣe believe ẹ? Trust ẹ ni?
I don't trust any all those, mo trust obìnrin no.
Kí lẹ pa àwọn obìnrin mọ̀ ń wò wá?
Ah, mo mọ̀, ó mọ̀.
Ṣùgbọ́n ẹ kí lóbìnrin ṣe fún yín kan tẹ̀ fi trust wọn? Ó ti ní experience kan tó ń ṣe tẹ́ ẹ ní.
Obìnrin ò ṣe anything fún mi, but no, mo ti ní experience o, but mo lè máa cap online lọ far like this because most of our people táwọn ìbá wo kí ni Òṣogbo ń sẹ, àwọn tó dá ìmọ̀ wà ń bẹ̀, but àwọn lè máa but trust obìnrin, mo gbá wọn ní issue, mo like obìnrin ṣe ń bá, but I no trust them, mo kàn lè bá wọn argue ni.
Ó ti yé mi bẹ́ẹ̀ yẹn. My brother, ẹ ṣé gan ni. Kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Maskinet.
Maskinet.
Yes.
Thank you very much. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láàrin ìgboro lọ́jọ́ tòní. Ẹ̀yin náà rí i pé èrò àwọn èèyàn ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin ìgboro. Kálukú sọ ọ̀rọ̀ wọn, èrò wọn ní ọjọ́ tòní. Ẹ ṣeun ṣeun tẹ́ ẹ bá mi wò ó. Ẹ jọ̀wọ́, kẹ́ tó gbé kúrò lọ́dọ̀ wa, ẹ bá wa subscribe sórí YouTube channel yìí, ẹ like, ẹ comment, ẹ lè bá wa share ẹ káàkiri. Títí di ìgbà míì tá tún máa mú nǹkan míì wá tá a máa lọ bá àwọn èèyàn sọ̀rọ̀ lé lórí láàrin ìgboro. Adéyẹmí Ọlábọ̀dé lórúkọ tèmi jẹ́. Ẹ ṣeun ṣeun tẹ́ ń wo Yẹmí Dynamic TV. Ó dàbọ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic